Ṣe rí Ìyábọ̀ Òjó, ó kàn wá tí ó fi clear ara ẹ̀ ni. Kinní kan ni n tí ó lè mú Ìyábọ̀ mórí bọ́. A fẹ́ mọ ilé bàbá rẹ̀ nílẹ̀ Yorùbá, ilé bàbá tó bí Ìyábọ̀ tó pera ẹ̀ tó sọ pé ọmọ Yorùbá lòun. A fẹ́ mọlé tó ti jáde nílẹ̀ Yorùbá. Enough is enough. O ò lè wá gbé ọmọ Yíbò lé wa lórí kó máa torment àwọn Yorùbá nílùú. Rárá o. Bàbá jẹgẹjẹgẹ tó gbé Mohbad lọ sí London kò sọ̀rọ̀ ẹ̀ láti ẹjọ́ yìí o. Òun wá ń lọ ta mọ́ Naira Marley, Naira Marley gbogbo ẹ̀ pé yín wọ́n stress ńbọ náà ti stress ẹ̀. Ìwọ tó ń stress àwọn ẹni ẹlẹ́ni ń kọ́? Ìwọ tó ń stress àwọn ẹni ẹlẹ́ni ń kọ́? Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, ìkà ni yín nílẹ̀ Yorùbá. Ẹni bí gidi ni yín, ẹni bí gidi ni yín. Ṣé tiẹ̀ ráwọn ìjọba gan tán gbé irú tán ní ẹ ó jẹ́ woman right, woman right fún ta ni? Ó ti dópin. Kò sí ọmọ Yorùbá kan tó bá dúró lé lórí tí gbogbo wa ò ní jáde. A máa jáde tiẹ̀ ni. Wọn ò bí ìyá ẹ̀ dáa, Ìyábọ̀ Òjó. Èmi o, èmi sọ bẹ́ẹ̀, wọn ò bí ẹ̀ dáa. Ọkọ rẹ tó gbé ọmọ lọ sí London last, ẹ tí ẹ sọ ń pa rẹ̀, gbogbo discussion tán ṣe tí ó lérò pé kò ti bọ́ sí a lọ́wọ́ ni. Tó bá lọ, ọmọ rẹ̀ ló kọ́kọ́ fẹ́ fi dẹ Naira Marley. Tí Naira Marley bá ilé bá ọmọ yẹn torí pé à ó ṣe nǹkan kan, ó fẹ́ gba owó, yóò kọ́kọ́ sọ fún un pé 300 million ló máa san. Ọmọ tó ti jálẹ̀kùn ẹ̀ tipẹ́tipẹ́ kó tó taari ẹ̀ lọ sọ́dọ̀ Naira Marley, kó tó máa rán ọmọ lọ sọ́dọ̀ Naira Marley. Abéèrè ọmọ tó ti jálẹ̀kùn ẹ̀, ọmọ tí ń lẹ owó mọ́ mọ́dì ìdí obìnrin ẹgbẹ́ ẹ̀ ní disco, ọmọ tí ó latan sókè tí wọ́n máa lẹ owó máa ń dì. Ó wá ní Naira Marley fún ọ, ọmọ ẹ̀ títí mu kolo tipẹ́tipẹ́. Zimbabwe, Tanzania tó fìtì ọmọ rẹ̀ gan-an ló lẹ̀ mọ́ yẹn. Ibi ó fìtì rẹ̀ náà nù kó mọ báwọn ẹranko ṣe. Wọ́n sì ti wá wàgúnlẹ̀ ní Canada. Ńṣe ni ẹ tó fi já dúró. Ìwọ ọ̀yá náà ṣe ni ó já dúró níbẹ̀. Ìkà aláìdáa, ìkà aláìdáa, ìkà ni ẹ́, ìkà gidi ni ẹ́, Ìyábọ̀ Òjó. Ó kì í ṣàbíyamọ, abíyá gba ni ẹ́. Ọlọ́ṣà, ọlọ́ṣà, ó fòkú ọmọ ọlọ́mọ, ó fi gbowó kiri. Òní ná pósí ọmọ ọlọ́mọ, pósí tó jẹ́ pé wò ó, àánú àwọn ọmọ ẹ̀ ń ṣe, ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi ń sẹ́nu kù fún ẹ. Wàláì tàláì, ó kì í ṣe bíi Mohbad, ó kì í ṣèkan owó òkú tán, ó wá dọ̀ràn sí ẹ lọ́rùn. Ẹ mọ̀ bóyá ọmọ tí wọ́n pè lọ́mọ Mohbad, wọ́n ti lọ fa ẹ̀jẹ̀ ẹ̀ kúò, wọ́n ti fa ẹ̀jẹ̀ kúò, wọ́n wá ní ìsìn kan wá ṣe DNA. Wọ́n ti lọ fẹ́ wọ́ ọmọ yẹn ti dàbí láǹgbá mọ́ wọn lọ́wọ́, ọmọ wa ń funfun mọ́ wọn lọ́wọ́ káàkiri. Bàbá jẹgẹjẹgẹ, ẹ wá ń bò ó, ẹ ń bò ó, ẹ sọ. Mohbad tó ti fi ọ̀dọ̀ Naira Marley lẹ̀ pẹ̀lú owó lọ́wọ́, tí Ìyábọ̀ kì í bá ṣe ọmọ àlè nílẹ̀ Yorùbá, kò ní máa wá da àwọn ọmọkùnrin ilẹ̀ Yorùbá láàmú. Ó wá dọmọ Yíbò mélòó ló sanná ní fún ọmọ Yíbò tí ń kidnap, tí wọ́n ń já, tí wọ́n ń rape obìnrin ní anyhow. Ìwọ gangan Ìyábọ̀ Òjó, ìwọ fúnra ẹ lọ fẹnu sọ, ó ní ọkùnrin mẹ́rin o ti ní experience pé wọ́n rape ẹ, ò dẹ̀ kó àwọn ọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin yẹn jáde kárí wọn, ò kó wọn jáde. Ó wá aran kankan mẹ́ni ẹlẹ́ni. Ntí princess ò sọ tó o fi lé orí bàbá Ìjẹ̀ṣà ó mú ọ, yóò mú ọ. Ìyábọ̀ Òjó, orí bàbá Ìjẹ̀ṣà ó mú ọ, orí Mohbad ó mú ọ, orí bàbá Alọ́ba, Alọ́ba bàbá Mohbad yóò mú ọ. Ṣé bó rí senator tó gbé wá, tíwọ́ àti Tonto Dikeh gbé wá, ńgbẹ́ gbé senator wá tó fún yín lówó nú envelope tó lọ ní tààrà bàbá yìí, wọ́n yọ kúrò nú ẹgbẹ́ ni, wọ́n yọ kúrò nú ẹgbẹ́ ni straight. Ntẹ́ ẹ ṣe yẹn, Ẹlẹ́dàá bàbá Mohbad yóò jẹ òǹyà. Ìyábọ̀ Òjó, ó ṣìkà nílẹ̀ Yorùbá, àgbà yẹn fún ẹ mọ́ láì. Ẹni ọmọkùnrin Yorùbá kan tó bá dúró tì lọ́rùn, a máa ní ẹ paná. Wàláì, ẹni Yorùbá kankan, ilé ìyá rẹ tó ti wá ní Benin, wá fi lé bàbá rẹ hàn wá nílẹ̀ Yorùbá. Ọmọ àlè ní ẹ, Ìyábọ̀ Òjó. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àfi tá a bá mọ bí wọ́n ti bí ẹ. Toró olóòótọ́ tan mọ́ Haúsá, ó tan mọ́ Yíbò, ó tan mọ́ Benin, ó tan mọ́ Fúlàní. Ọmọ òtẹ́ẹ̀lì tí ò mọ orísun ibi bàbá rẹ̀ ti jáde. Ọmọ ìyá tètè sílẹ̀kùn kí n sáré wọlé, wọ́n wá tì mọ́ bàbá oníbàbá kan lọ́rùn, ó ní Yorùbá lòún jẹ́. Gbogbo ẹ̀yin gọ́fúnà Èkó, Ìyábọ̀ Òjó ò jámọ́ nǹkan kan. Tẹ́ ẹ bá máa wọlé, ẹ wọlé. Bẹ́ẹ̀ bá wọlé, kì í ṣe sáà yìí nìyẹn. Ẹ lè wá máa fọmọ òṣì kan dẹ́rùbà wá nílẹ̀ Yorùbá. A máa deal pẹ̀lú ẹ̀ gidi, á deal pẹ̀lú ẹ̀. Ó ti tó gẹ́. Àfẹ́ Ìyábọ̀ Òjó nílẹ̀ Yorùbá. Àfẹ́ ní bọ́ọ̀dì obìnrin kan kó máa torment àwọn ọmọ wa ọkùnrin kiri. Gbogbo ọmọ Yíbò tí wọ́n ń rape kiri, tí wọ́n ń jalè kiri, tí wọ́n ń sunlé onílé, kò ṣe lọ Ghana kó lọ ríṣẹ́ ṣe, kó lọ gbà wọn Yíbò kalẹ̀ lẹ̀. Ó gbé bàbá jẹgẹjẹgẹ, ó gbọ́ ọmọ ọlọ́mọ lọ sí London. Ọmọ yẹn dé, ṣe bínú group wọn náà gbé lọ ṣe, náà gbé lọ ṣiṣẹ́ lálẹ́. Kílé ọmọ náà ti pa ọmọ yẹn dànù. Àṣírí bàbá jẹgẹjẹgẹ ló tú fún ìyàwó, ìyàwó sì tú fún, ó tú fún Ìyábọ̀ Òjó. Ibi wọ́n ti wrong guard ọmọ yẹn kúta ìkúbà, Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ tapẹ̀rẹ̀ lọ́bẹ̀. Ibi tẹ́ ti mọ̀ pé ẹ fura sí ọmọ rẹ̀ yẹn kò rí 300 million gbà lọ́wọ́ Naira Marley. Ntọ́ kọ́kọ́ fẹ́ fi dàbò ọmọkùnrin yẹn nìyẹn, kó fi ra lé olè abìdí pẹlẹbẹ, ọ̀lẹ ọ̀lẹ ọ̀lẹ. Ìwọ jìgàn tamúrégé jìgá, olóṣì, ẹlẹ́nu pẹlẹbẹ, ẹja odò. Ìwọ náà wà nú ọ̀tẹ̀, ó wà nú ọ̀tẹ̀. Ìní pé ẹ bẹ̀rù ẹni tí tó bá lòun ọ̀rẹ́ yín, ẹ bẹ̀rù wọn, ẹ bẹ̀rù wọn. Jìgàn tẹ́lẹ̀ náà, ẹni tí ò dá pé ní mọ́ bàlú jẹ́. Olóṣì olóṣì, amúkú ẹrù rẹ wọ́n ní àtìsàlẹ̀ ní ẹ wò. Olóṣì, ló bá tiẹ̀ jẹ́ pé operation ló bá ṣe bẹ́ẹ̀ ni a gbọ́ yẹn. Gbọ́ náà ti mọ̀ pé ní bí ni ó pọ̀ jáde ni, ó pọ̀ jáde, ó wá mú gbogbo òfin dàlúrú, kò dáa pa ìkà kò àgbànàkí kò yàtọ̀ sọ́mọ ẹran ṣíọ. Ó wà nú ọ̀tẹ̀, ó sì péré ẹ ní Yorùbá. Ìkà ní yín, gbogbo yín lẹ máa jìyà ẹ, ojú máa tì í, ẹ máa ṣẹ̀sín gbẹ̀yìn ni. Ẹ ti ṣẹ̀sín awóró ilé iná, ẹ ti ṣe ẹ̀sín ná. Naira Marley o, Naira Marley ó dẹ̀ ń purọ́ mẹ́ni tí ò sí nílé. Ìwọ ọkọ rẹ, àlè rẹ tó gbé ọmọ lọ, tí o lọ bá wọn lọ́dọ̀, ẹ ti wo àkáǹtì ọmọ yẹn pé ó lówó lọ́wọ́, ó ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ kúrò lọ́dọ̀ Marley. Ẹ wá pa ọmọ yẹn nítorí Naira Marley, kẹ́ ẹ fòkú ẹ̀kọ́ Naira Marley gbà tó rówó gbà lọ́wọ́ Naira Marley. Olóbò pinyìnkì, olóbò pinyìnkì, ẹ̀yin olóṣì, ẹ máa purọ́ fúnra yín. Ọ̀rẹ́ náà ń kọ́ ń gbò fọ́rẹ́ rẹ̀ ní nǹkan jẹ tíyẹn kú, ó rọ́nà gba Canada lọ́wọ́, yá di ọmọ wọ́n di ilé ń gbáyà, wọ́n ní ó máa sọ́mọ. Ìkà àti rí yín àtẹ̀yí olóbò lẹ́nu ní Canada. Àti mo sọ fún yín, mo lóun gangan, mo ní Lizzy ní bá wíńjọ yẹn. Ó wá kígbe ìyá kàṣẹ́ẹ̀tì kankan, àṣírí ẹ̀ tú àbí òtú. Olóbò lẹ́nu orí gidigba kò yàtọ̀ sí erin inú rà. Olóbò lẹ́nu, ó ti mọ́ra ẹ o, ó ti mọ́ra ẹ. Gbogbo èpè tó ṣe, ojú ti tì yín, ẹ ti ṣẹ̀sín awọ́rò. Ẹ̀yin abiya òṣì, ẹ kì í ṣàbíyamọ, abiyagba ológogoro ní Canada. Olóṣì olóṣì, ọyẹ kò sí kanú yín tó dákọ bàbá jẹgẹjẹgẹ, kò sí kanú yín. Ṣẹpẹtẹrì, ó ti wá ṣẹpẹtẹrì ara ẹ báyìí. Ayé ti rí ọ, ti ṣẹ̀sín awọ́rò. Ìkà ìkà, orí íńtánẹ́ẹ̀tì ló ti bà tàwọn èèyàn jẹ́, orí íńtánẹ́ẹ̀tì náà wọ́n ti bà tiẹ̀ jẹ́.
Ìyábọ̀ Òjó, ìkà ni ẹ́. Gbogbo èpè tó ń ṣẹ́, gbogbo ọ̀rọ̀ tó ń sọ nínú hall yẹn pátá, ó máa jẹ́ ti àtọmọ ẹ̀. Àdàbí tó o bá ṣìkà fọmọ ọlọ́mọ nínú ìrìn àjò tó rìn, àdàbí tó o bá ṣe set up fáwọn ẹni ẹlẹ́ni nínú ìrìn àjò tó rìn, ìní gbogbo tó sọnù hall yẹn ò ní jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Ìyábọ̀ Òjó, ìkà ni ẹ́, ẹni èpè ni ẹ́, ẹni èpè, ẹni èpè ni ẹ́, ìkà àkóbá. Àfẹ́ onílẹ̀ Yorùbá láti lè mọ mójútó nǹkan kan lórí àwọn young boy. Ó ti sọ gbogbo wọn do onímùkúmu káàkiri. Ọmọ rẹ̀ èyí ọkùnrin náà bẹ́ ń Tọ́kì tíyẹn náà ṣètè ètè rẹ̀ ti nípọn jara lọ, ètè ti nípọn jara lọ. Ìyẹn ò tó rònú fún ẹ? Ṣé ìyẹn ò tó rònú fún ẹ? Ìyábọ̀ Òjó, ìkà, ìkà, aláìda, ìkà. I'm a Marlian. I have never seen Naira Marley in my life. Ṣùgbọ́n I'm a Marlian. Ó dẹ̀ ń gba flower. Ó ń gba flower, ó ń gba gift. I'm a Marlian. Ringing tone. I'm a Marlian. Ìkà, ẹ̀pọ̀ ọmọ ọlọ́mọdé ayé. Account Mohbad tó bá wà lọ́wọ́ bàbá jẹgẹjẹgẹ tó wà lọ́wọ́ rẹ̀, ẹ gbé jáde, ẹ gbà á. Ìjọba máa ẹ jẹ́ ká fúnkùn mọ́ àwọn ìjọba. Ẹ máa fi wá ṣe politics lọ́dọ̀ àwọn olórí burúkú alábẹ́ háláhálá yìí. Á tiẹ̀ wá dákẹ́, àwọn nìkan dìde fún yín. Ojú tì yín tí Ìyábọ̀ bá gbé yín wọlé. Ojú tì yín, ojú tì yín. Ẹ wàá fi irú Ìyábọ̀, ẹ fi lé orí, yóò máa torment àwọn ọkùnrin ilẹ̀ Yorùbá. Wọn ò bí dáa mọ́. Tí wọ́n bá bí ìyá láyà rẹ̀ dáa nílẹ̀ Yorùbá yẹn, kó tó dojúkọ Yorùbá kan, kó tó dojúkọ àjọ dàbújá ni. Wàláì, ẹni ẹ máa tì mọ́lé àpọ̀, ẹ̀yin ẹ máa wò wò.